Ọlọ́run sọ pé ọmọ bíi mẹ́ta, mẹ́rin, márùn ti jáde lára ẹ̀. A ní kóun má parọ́, dádì.
Tí lọlé ọkọ.
Kò dẹ̀ tí ì lọ́lé ọkọ. Ọkùnrin bíi márùn, mẹ́fà, méje, 10, ó ti gbé òun nìkan ṣoṣo lára ogun ni o. Èpè ìyá wà ń bẹ o, èpè bàbá wà ń bẹ o. Àdúrà lórí òbí là ń sọ̀rọ̀ ní lórí yìí o. Èpè tó ti ṣẹ́ fún lọ́kàn, kì í ṣe gbogbo èpè lòbí nǹkan máa ń fi ẹnu ṣẹ́. Nígbà míì, òbí lè gbédè wọ ọmọbìnrin ibà pé ohun tó dẹ̀ ń ṣe fún mi yìí, wàá dẹ̀ jẹran ẹ o.
Pàápàá ńgbà tó ọmọ sì kéré.
Bẹ́ẹ̀ ni, kí ọmọ tó bí yẹn sì tún máa rí òbí yẹn tó máa jókòó sẹ́nu ọ̀nà ẹ̀ Nínú tó máa rí nínú ojú wọn pé òun rí òbí òun, ó ń sọkún.
nínú àlá.
Òbí òun ń sọkún, ṣe pé wọ́n ti fi hàn yẹn fún ara ẹ̀ pé àmísà yẹn gbọ́ngàn ni pé wọ́n ṣe kí ìyá ìbálẹ̀ ní ìbàlẹ̀ ọkàn. Tí ìyá ìbá ti ní ìsinmi ọkàn, ìwọ fẹ́lẹ̀ ò lè ní ìsinmi ọkàn.